Ké hallelujah. Orúkọ mi ni Àlùfáà Ṣẹ́gun Jẹ́gẹ́dẹ́ láti orí òkè náà àjíṣẹ́yanu, Mountain of Fire Miracle Ministry, 13 Ọlásìnbọ̀ Oníkẹ̀yàbá. Mo pè wá sí ìpàdé àṣàyàn tí ó wáyé ní ẹ̀ka Yorùbá pọ́nbélé ní ọ̀kánkán Youth Church ní Friday kínní oṣù, pàápàá gbogbo ọjọ́ Friday tó wáyé àkọ́kọ́ rẹ̀ ní ìpàdé yìí máa ń wáyé. A máa ń pè ní Friday ìṣẹ́gun. Ọlọ́run olùgbàlà, Ọlọ́run olùtúsílẹ̀, Ọlọ́run ìdáǹdè, ó ń dúró dè ọ́ níbẹ̀. Wá jẹ́ ká jọ fi àdúrà jagun ká lè ṣí òkè nídìí. Fún ìwọ tí o wà ní ọ̀nà jíjìn, àǹfààní wà fún ìwọ náà láti kópa nínú ìpàdé yìí lórí àwọn ẹ̀rọ alátagbà wa, MFM Yorùbá Pọ́nbélé Facebook, àti bẹ́ẹ̀ gẹ́gẹ́ lórí YouTube wa, MFM Yorùbá Pọ́nbélé. Èmi gba Ọlọ́run gbọ́ pé bí o ti ń darapọ̀ mọ́ ìpàdé yìí, ohunkóhun tó lè fẹ́ kí o máa lu àlàjá ní ọdún yìí, àdúrà yóò ṣí wọn nípò padà, yóò sì fún ọ ní àlàáfíà àti ìṣẹ́gun pé ìrìn àjò rẹ yóò sì já sáyọ̀. Mo gbọ́ Ọlọ́run gbọ́ fún ọ, mo sì gbàgbọ́ pé èmi àti ẹ tí a bá gba àdúrà yìí, ọ̀run wa yóò ṣí, a ó sì rí ìtẹ̀síwájú. Jésù Olùgbàlà ń dúró dè ọ́, akiriṣore ni. Yóò dára fún ọ bí o ti ń darapọ̀ mọ́ ìpàdé yìí. Jésù lolúwa.